Àlàyé ayé yìí là ń wá kiri, àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé là ń wá o, ta ló lè ṣàlàyé ẹ̀ fún wa? Èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ wá nǹkan fi ìdílé, ẹ̀fà pèrè tẹ̀dí. Ìmọ̀sí àlàyé ayé mo gbédé lọ́tẹ̀ yìí ó tó ní òjọta náà ọmọ ẹgbẹ́ bí lọ́ládé mo ti ń dé. Ẹ mọ̀ pé wọn ò ní báwọn èèrà tí ò lọ́mọ nínú. Ayé o, ayé o, ayé o, ta ni ń gbáyé jayé? Ta ni ń báráyé fọwọ́ jìnnà? Ta ló wà láàrin ayé táyé ń jẹ? Ayé pupa ní àbáyé dúdú, tínrín láyé ní àbáyé sanra. Ta ló lè wẹ̀dọ̀ ayé láì farakomi? Ayé lè ní àbáyé dẹ́ mùkẹ̀mùkẹ̀. Ẹni ayé bá kọjú sí, olúwa rẹ̀ yóò máa pélé ayé ìdẹ mùkẹ̀mùkẹ̀. Ẹni ayé bá kọ̀yìn sí yóò máa sọ pélé ayé ilé kòkòkò bí ọ̀tá. Ayé kòrò ní àbáyé dùn yùngbà yùngbà. Ẹni ayé bá kọjú sí o, olúwa rẹ̀ yóò máa gbáyé ìdùn yùngbà yùngbà. Ẹni ayé bá kọ̀yìn sí yóò máa pélé ayé ìkòrò bí jogbo. Àjìnbámúbámú ní ilé ayé, béèyàn bá gbérán nínú rẹ̀ kò sẹ́ni tó lè ilé ayé tán. Àtòríláyé bó bá lò síwájú àlò sẹ́yìn. Ẹni ayé yìí kan lónìí o, ẹ sọ fólúwa rẹ̀ pé kó má tún inú púpọ̀ jù. Báyé bá pọ̀n ọ́ gẹ̀gẹ̀ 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 lónìí, wọ́n lè dojú ẹ̀ dé yẹ̀pẹ̀ bó bá dọ̀la. Ẹni tí ayé kọ̀yìn sí o, ẹni kó má pokùnso bó bá dì lọ́la. Àwọn tó nílé ayé lè padà wá kólé ayé lé lọ́wọ́. Asúfèé yàgbàdo lọ̀rọ̀ lé ayé jẹ́, wọ́n fara pẹ́ ìgárá ọlọ́ṣà, wọ́n fara kólóko. Ọ̀rọ̀ ayé ó ti di gàrí ó tó dà pọ̀ mọ́ yẹ̀pẹ̀. Elédùmarè nìkan nìkan ni ó yanjú rẹ̀ tó bá dìgbẹ̀yìn ayé. Èèyàn tí wọ́n ń pè láyé yìí ò lè, ẹ sọ fólúwa rẹ̀ pé kó pàṣàmìdá. Báyé bá ṣe lójú fìrí yóò mọ̀ pé yẹn alágbẹ̀dẹ òrìnrin. Ayé tí ò le, ọ̀bẹ òràn, àdá òràn, ìbọn òràn. Ayé tó lé koko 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 bí ọ̀tá. Wọ́n láyé lókun, ènìyàn lọ́sà. Ó tọ́ ni kì í ṣàwàdà. Òkun fojú jẹ ni pé yóò gbé ni lọ. Bó ṣe ó yayayaya tó bẹ́ẹ̀ ní ṣe bá ní ṣeré. Ọ̀sá dákẹ́ ìmírọ̀ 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 bí ẹni pé kò lè gbé ni lọ. Béèyàn bá kán lulú rẹ̀ ó dayé àtúnwá. Ẹni agbójú òkun lé ó jẹ ní àgbà. Okòlé ayé ta ni ó jagun ó jagun. Ọ̀gẹ̀dẹ̀ ta ni ó ṣàgbàgbà wẹ̀rẹ̀ ní fi sùn. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri. Nílé ayé yìí kò sádà máa kú síbi kankan. Lánìí ń dá kankan kì í níwẹ̀sìn. Olówó tó lówó lọ́wọ́ ṣètò orí kó lówó lọ́wọ́ la sọ pé kò kù síbi kankan. Ó níbi bàtà tí ń ta lẹ́sẹ̀ ní fòfòfò. Àlàyé ayé yìí ò yẹ ní kankan. Tálákà ń sunkún pòun ò rówó tọ́mọ. Olówó ń sunkún àìrọ́mọ bí sẹ́ẹ̀rọ̀rọ̀ lé ayé bí. Ohun tó kọjú sẹ́yìn nǹkan ẹ̀yìn ló kọ sẹ́yìn kejì bí ìlú gángan. Ìmọ̀sí ẹ̀ máa gbóhùn ẹnu mi bí mo ṣe ń wí. Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri. Ẹ̀yin èèyàn àtàtà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ̀fà pèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri.
Àwọn kan wò sùnsùn, wọ́n nílé ayé bíntín ju ọmọ náà gún lọ. Àwọn kan nílé ayé yìí tóbi bí òkè Olúmọ. Wọ́n wá ilé ayé mọ́yà, ilé ayé yìí náà ti ní. Bólúbàdàn báwọ̀ nìka ọmọ ẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe. Wọ́n lásán ńlá àkọlé yàn ńlá. Ayé náà lónìí ìríní ìṣe òní ìṣeni lọ́jọ́ ṣẹ̀rọ̀ ilé ayé bí. Ọ̀rọ̀ ayé dá gẹ́gẹ́ bí ọ̀bẹ olójú kan tó mú oníkan kò mú o. Igi ń wọ́wé, ejò ń bá wọ̀, ọ̀nà oko yí padà débi ọ̀rẹ́ nu. Ọmọ aráyé burú, wọn sọ̀rọ̀ ànádìí bá mi kojúmọ́ tó mọ́. Báyé bá pé ọmọ àjò ní ìṣó pa wà lẹ́yìn rẹ̀, irọ́ ni wọ́n ń pa. Bí wọ́n bá sìn ọ́ ní kúsẹ́kúsẹ́kúsẹ́, wọ́n padà lẹ́yìn rẹ̀. Wọ́n gbẹ́ kòtò ara mọ̀ǹda, wọ́n tẹ́nilé lórí, wọ́n mọ̀ ọkọrin. A ó mìíràn ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Bolúwa rẹ̀ bá lọ rẹ̀ jí sọ́fín, ó ti bọ́ sọ́wọ́ ayé. Èdùmàrè tí ó mọ̀ wò ní níran bí ẹni pòǹkó ṣẹ̀dá ẹni sáyé. Ànábì o Muhammadu sallallahu alaihi wasallam. Ayé ta lọ́fà, wọ́n kan léyìn ọ̀kan, wọ́n fi lógbólógbó, wọ́n lé títí títí, ó fi fìlú bàbá rẹ̀ lẹ̀ o. Ìgbà táyé gbé Jésù lórí igi àgbélébù, ó rò pàwàdà ni, ó ní bàbá dáríjì wọ́n torí pé wọn ò mọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn tọ́wọ́ ayé tẹ Jésù o, ó pariwo, ó pé bàbá yá gbogbo kó òjijì wó lórí mi. Ẹ wò báráyé bó ti ṣe ṣàyànfẹ́ Elédùmarè tó dá sáyé. Ayé mo kúnlẹ̀ mo pàgùn ọmọ o, bẹ́ẹ̀ bá dá gbọ́n ẹ mẹ́ta mi ò, bẹ́ẹ̀ bá dodo ẹ má rú mi tìfìtìfì.
Àlàyé ayé yìí là ń wá kiri. Àlàyé ayé yìí là ń wá kiri.
Ẹ̀yin èèyàn àtàtà,
ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, ẹ̀yin olóyè ayé, ẹ fàpèrè tẹ̀dí kájọ wá láyé ayé. Àlàyé ayé yìí là ń wá kiri.
Ayé yìí lókun, ènìyàn lọ́sà. Ayé yìí lókun, ènìyàn lọ́sà. Bẹ̀dàgbọ́n ẹ má ta mi, bẹ́ẹ̀ dódò kẹ́ má gbé mi lọ. Ayé yìí lókun, ènìyàn lọ́sà o.
Ayé yìí lókun,
ènìyàn lọ́sà.
Ayé yìí lókun, ènìyàn lọ́sà.
Bẹ̀dàgbọ́n ẹ má ta mi, bẹ́ẹ̀ dódò kẹ́ má gbé mi lọ.
Ayé yìí lókun,